Hey fam, welcome to the Gist Court. Please don't forget to like and to subscribe to our channel. From the stables of Adekaz Premium TV, this movie, Aisiki, is said to be out on 20th of February 2026. And it's a movie that talks about two warriors, one destiny, who will claim the victory. And the movie is clearly about who will claim the victory between Mercy Aigbe and Lalude. So get ready for Aisiki on Adekaz Premium TV on YouTube on 20 of February 2026.
Kódà ọba àlùkò ṣètò báyìí.
Fẹ́ bọ́ aṣọ ẹ̀ fún ara rẹ̀ àbí kí n bẹ́ẹ̀ bọ̀?
Ta ló ní ògo yìí? Ògo tí ò ṣe dáwọ́ bò.
Irú ìbéèrè wo ni?
Ó dàbí wípé àbúrò rẹ̀ yìí tá à ń sọ yìí ti lóyún.
Àìsíkì tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ àbí ara sẹ́námí ló wà.
Lóòótọ́ ni ìyá wọn.
Lórí bẹ́ẹ̀ náà kọ́mọ lórí rẹ̀ lọ́kadì wẹ̀lẹ́ fún bẹ́ẹ̀ bá wà páńkọ́, kí ni ó ṣẹlẹ̀?
Mo fẹ́ kẹ́ pawọ́dà kẹ́ káwọ́ ṣe.
Yíyọ ẹkùn mi bíi tòjò kọ́ o.
Sórí tí ẹkùn ẹ bá yọ̀yọ̀ kí yọnu lé, àfàìmọ̀ kó mọ̀ forí gbàbọ̀n lọ́dẹ.
Lẹ́nu ẹ̀ kò ní wá.
Àwọn òpègbà tí ara ilé ẹni bá lòun lóògùn, èèyàn á fi yé pé òun lẹ́sẹ̀. Ẹ̀fún ọmọ alágogo idẹ, èdì ọmọ alágogo idẹ, àtẹ̀fún àtẹ̀dì. Mo pè ẹ̀yin méjèèjì lónìí kẹ́ wá jẹ́ mi níhò.
Coming soon on Adekaz Premium TV.